Bless you, bro. First person to come online, Brother Olawale Ibrahim. Receive the grace to always become the number one in everything that you do in the mighty name of Jesus. Welcome to Voice of Authority. God bless you. Mommy Olashupo, God bless you. Mama Region, nice having you here, ma. Ojú ò ní tì yín, mi ò ní wá yín tì, ẹ̀yin náà ò ní wá mi tì. In the mighty name of Jesus. This is Voice of Authority. Sister Victoria Fajana, God bless you. Brother Olawale Ibrahim beat you to it this afternoon. He was the first person to come online. God bless you. God bless you. Welcome here. God bless you. Ọ̀run wà mímọ́ ayọ̀ táyé kò lè fúnni Olúwa. Welcome to the presence of God. Welcome to the place of signs and wonders. I pray in the mighty name of Jesus that his blessings shall be sufficient for us today. In the mighty name of Jesus. Welcome, welcome, welcome to the presence of God. God bless you. Nice having you here. It's going to be a beautiful day before the presence of the Lord today. So I welcome you here before the presence of God. Please let us begin to share this live broadcast. Let us invite our families. Let us bring them before the presence of God. And I say, God bless you as you do that. In the mighty name of Jesus. God bless you bountifully as you do that. In the mighty name of Jesus. Ọlá tí kóró gbé lọ sọ́run, sọ́run sọ́dọ̀ Bàbá mímọ́. Olúwa yóò ó jíṣẹ́. Ẹ jẹ́ ká rí wípé omi wa wà nítòsí. Get your bottle of water ready. It's going to be a powerful moment before the presence of God today. Please share and invite. God bless you. God bless you. God bless you. God bless you. Aha. Welcome to the presence of God. This is Voice of Authority, and this is our month of divine provision. The Lord is ready to bring his provisions to us today, and we will never miss this package in the mighty name of Jesus. Brethren, this is the time for us to begin to share the blessings of the Lord in this live broadcast, like I am doing now. Please let us quickly do that. God bless you as you are sharing. I welcome you before his presence. Welcome to Voice of Authority. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká share live broadcast yìí. Let us share, let us invite our people to benefit from the grace that we are benefiting from, to enjoy the same grace that we are enjoying.
And I say, God bless you as you do that in the mighty name of Jesus. We are starting the program shortly. I'm just only quickly taking my time to invite people. Please, if you belong to any Facebook group, you can quickly just use the opportunity to share this live broadcast on those groups. And if you belong to any Christian group on WhatsApp, all you need to do is just copy the link to this live broadcast and then share on these groups. And I pray that the Lord God Almighty shall bless you mightily as you do this in the mighty name of Jesus. The Lord God Almighty shall bless you mightily, mightily, mightily in the mighty name of Jesus. God bless you. God bless you. Please let's share. Let us invite our people to join us as we pray together, as we call upon His name together. Aha. Welcome to Voice of Authority. God bless you. God bless you. God bless you. God bless you all in the mighty name of Jesus. Please don't forget to send the invite to your friends and to family members. I just share it in. Aha. Welcome to Voice of Authority. This is the place of signs and wonders. This is the place where God answers prayers by fire. God bless you. Welcome here. A fẹ́ wọnú àdúrà lọ báyìí. Please, I don't want you to miss it. Get your bottle of water ready, please. Aha.
Oṣù mẹ́sàn-án ọjọ́ 29.
Ọdún 1947.
Ní ìṣẹ̀lẹ̀
Lágogo 3 ọ̀sán.
ọwọ́ ìsìnjì ọ̀ṣọ́fà.
Please let us share this live broadcast. Let us bring our people before the presence of God. Let us bring them before the presence of God. We are going to start praying shortly. Aha.
Sọ̀kalẹ̀ látọ̀run.
Yeah. We have few more minutes to pray. Please get your bottle of water ready. Ẹ jẹ́ ká rí wípé omi wa wà nítòsí. Yes. We are going to start praying very soon. Aha. God bless you all. Welcome here. Adebanke Abolarinwa. Mommy Christy Falade. God bless you, ma. God bless you, ma. Welcome here. If you notice any of your friends who doesn't miss Voice of Authority is not here live now, I want you to quickly send them a text message. I want you to quickly call them. Send them the invite to this live broadcast. Make sure they are here as we begin to pray together. Today we want to discuss the 7 principles of divine provision, because it is our month of divine provision. But before we start doing that, we want to quickly pray together. Just miss it, please. Aha. God bless you. God bless you. Welcome here. Welcome before the presence of God. Welcome before the presence of God.
God bless you in the mighty name of Jesus. God bless you. Now we have like 2 more minutes. A fẹ́ wọnú àdúrà.
Sọ̀kalẹ̀ látọ̀run.
Please, if you notice any of your friend is not here, aha. A fẹ́ wọnú àdúrà tó ní agbára lọ. A fẹ́ wọnú ìpele àdúrà tó ní agbára lọ. Don't miss it, please. This is a brand new month. Oṣù yìí sì tuntun. Fresh. Fresh month. Ó sì máa ráàánú gbà. Ó máa rórí Ọlọ́run gbà nínú oṣù yìí. Ó máa ṣí ojú àánú rẹ̀ wọ̀ nínú oṣù yìí. Yóò fi àánú ńlá wá ọ rí. In Jesus' name, we have worshipped. Amen. Children of God, like I said, we are going to go into some prayer points, and then I will take us into the business of the day, which is quickly sharing with us the 7 principles of divine provision. If you don't have your bottle of water with you, please quickly send someone to get it for you, or please just take your phone to the kitchen and then grab the water and then get a convenient seat where you can actually sit down to pray. Where you can sit down to pray. And make sure that the bottle of water is opened in your hand. Kí ètò yìí tó parí, èèyàn 21 tó gbàgbọ́. Kí ètò tá à ń ṣe lọ́wọ́ yìí kó tó parí, èèyàn 21 tó gbàgbọ́ tó dẹ̀ lè type amen 7 times. I am saying before the end of this program, I am prophesying into the lives of the first 21 people that believe it, that can quickly type 7 amen and shout 7 amen as well where they are. I decree in the mighty name of Jesus. Ìṣerere tí wọ́n rò pé ò lè dá ṣe ní ọdún 7 sí àkókò yìí. Wọ́n ti rò ẹ́ pé they have written you off, they have lost hope about your life. Before the end of this live broadcast, with your 7 amen that you are saying and typing, I decree 7 glorious manifestations that they thought you would not be able to do even 7 years from now. I say begin to do it now in the name of Jesus. Iṣẹ́ rere tí wọ́n rò pé o ò lè dá ṣe ní ọdún 7 sí àkókò tá a wà yìí, ó yá gba oore ọ̀fẹ́ láti lọ dáwọ́lé. In the name of Jesus. Listen, one of the peculiarities of this program, one of the things that makes us to be unique is the power of authority that worketh in us. The Lord did not just name this program Voice of Authority. The program was named Voice of Authority because that is the trend by which God is going to be manifesting His glory in the lives of His own people. And that is why on Voice of Authority, we don't negotiate. What we do on Voice of Authority is to authorize. We release authorities because we are kings and queens. I decree in the mighty name of Jesus. Ohun rere táyé gbà lọ́wọ́ rẹ̀. The good things that they forcefully took from you. The good things that your life depend upon that they stole from you. Before the end of this program, ohun gbogbo tí wọ́n máa ṣe lẹ́ni tàṣẹ-tàṣẹ ni mo fi máa máa ṣe. Mo dẹ̀ fẹ́ kí wọn náà máa dáhùn tàṣẹ-tàṣẹ. Ohun rere gbogbo tó o nílò láti fi jẹ́yàn, ṣùgbọ́n tí wọ́n ti gbà lọ́wọ́ rẹ̀. Every good things that you need to become somebody in life that has been taken away from you, that has been stolen from you, I speak as an ordained prophet that is sent to you now. Before the end of this live broadcast, receive it back in the mighty name of Jesus. Receive it back in the name of Jesus. Receive it back. Mo gbọ́ nǹkan kan báyìí. Níbo ni wọ́n ti ń ṣèpàdé láti ṣí ọ nídìí? And the Lord By his mercy has placed you on a seat, in a position of authority. Olúwa nítorí àánú rẹ̀, ó fi ọ́ sí ipò àṣẹ kan, ó fi ọ́ sí ààyè àṣẹ kan. Because of his mercy, he established you and placed you in a position of authority and honor. And it is because of that position that you are holding that is making people to respect you. But some people are conniving together. Some people are ganging up. Some people are meeting together to unseat you, to remove you, to take you from that position of honor. Ẹ gbọ́ eléyìí. Gbogbo ibi tí wọ́n ti ń ṣèpàdé lọ́wọ́ láti ṣí ọ nídìí láàyè rẹ, ẹ̀fọ́rí kó lọ pa wọ́n níbẹ̀. The Lord shall afflict them with chronic headache. Ohun t'Olúwa ní sọ nìyẹn o. In the name of Jesus. Until tó máa fi rí ọ tí wọ́n dẹ̀ máa bẹ̀rẹ̀ sí ń kà, wọ́n ò ní bọ́ nínú ẹ̀. In the mighty, in the mighty, in the mighty name of Jesus. Gbogbo ibi tí wọ́n ti ń ṣèpàdé láti ṣí ọ nídìí. Is it at your place of work? Is it at your job? Your husband's house? Wherever they are meeting together, or they have met, or they propose to meet to unseat you. I decree the Lord shall afflict them with chronic headache. Ẹ̀fọ́rí máa pa wọ́n. In the name of Jesus. Ẹ̀fọ́rí máa pa wọ́n. In the name of Jesus. Ẹ̀fọ́rí máa pa wọ́n. In the name, gbọ́ gbogbo bí tí wọ́n ti ń pe orúkọ rẹ fún iṣẹ́ ibi. Wherever your name is being used for the evil purpose of enchantment, who is that man? Who is that woman practicing divination on your name? Who is that man? Who is that woman? Practicing the process of enchantment, incantation on your names. I decree in the name of Jesus, your name is removed and their name is substituted. A mú orúkọ rẹ kúrò, a dẹ̀ fi orúkọ tí wọ́n rọ́pò. A mú orúkọ rẹ kúrò, a dẹ̀ fi orúkọ tí wọ́n rọ́pò. A mú orúkọ rẹ kúrò, a dẹ̀ fi orúkọ tí wọ́n rọ́pò. In the mighty name of Jesus. Ìrìn àjò kan bẹ táyé rìn tí wọn kì í padà dé mọ́. Gbọ́, gbogbo ọkàn tó gbàgbọ́ nínú ohun yìí, mo sọ fún, I told us, all that I'll be doing today is going to be under a powerful level of prophetic authority. Gbọ́, ìrìn àjò táyé rìn tí wọn kì í padà dé wá mọ́. Gbogbo ẹni tó gbàgbọ́, those that believe it and typing and shouting amen now. As for you and your family, as for me and my family, may we never embark on such journey. In the name, in the name, in the name, in the name, in the name of Jesus. Ó yá, wá gbàdúrà báyìí. I have some prayer points for you that we are going to pray together. Olúwa lòun fẹ́ ṣí àánú fáwọn èèyàn kan. I will be calling the prayer points and then you will be repeating after me as we pray together. I call the prayer points, you repeat after me, and then we begin to pray. We begin to pray together. We begin to pray together. If I call the prayer point in Yoruba language, don't let it bother you. I'm going to interpret as usual. Ẹ jẹ́ ká gbàdúrà ìsọ̀rọ̀ tẹ̀lé mi náà. Sọ pé ẹ̀mí mímọ́ o. Sọ̀rọ̀ nígbà kejì. Mo fẹ́ kó sọ̀rọ̀ bí ọmọ aláṣẹ lẹ́sẹ̀. Whatever you're going to be doing today, I want you to do it authoritatively. If you're going to be praying, I want you to pray with authority. Speaking, I want you to speak with authority because you are a child of authority. Repeat after me. Sọ pé ẹ̀mí mímọ́ o. Olúwa, Olúwa, fi àánú ṣí ọ̀nà tuntun fún mi nínú oṣù yìí. Olúwa, fi àánú kó fi ṣí ọ̀nà tuntun fún mi nínú oṣù yìí. For those of you praying in English, repeat after me. Oh God, my Father, by your mercy, open a new way for me in this month. Somebody begin to pray this prayer. Ẹ̀mí mímọ́ o, pẹ̀lú àánú ńlá, ẹ ṣí ọ̀nà tuntun fún mi, ẹ la ọ̀nà tuntun fún mi nínú oṣù yìí. Ọ̀nà kì í dí mọ́jọ́ kó má là. Lord, by your great mercy, open for me in this month. Lord, open a new way, open new doors, new opportunities for me in this month by your mercy. Màmá yóò gbàdúrà wo bó ṣe ń wò mí. Ìwọ tó yẹ kó o máa gbàdúrà. Olúwa, fi àánú ṣí ọ̀nà tuntun. Olúwa, ọ̀nà tí mo ti rìn tẹ́lẹ̀ ti di àtijọ́. Lord, I want new ways. Lord, I want new thing by your mercy. Ẹ̀mí mímọ́ o, ẹ̀mí àwọn wòlíì, ẹ Fi àánú ṣí ọ̀nà tuntun fún mi nínú oṣù yìí. Somebody begin to pray. Somebody begin to pray. Somebody begin to pray. In Jesus' name we have prayed. God bless you, Sister Victoria Fajano. I love what you are doing. God bless you abundantly in the mighty name of Jesus. This is the second prayer point. Jọ̀ọ́, tó o bá fi prayer point àkọ́kọ́ yẹn ṣeré, má fẹ́ lẹ́ẹ̀kejì ṣeré jọ̀ọ́. If you joke with the first prayer point, please do not joke with the second prayer point because it is very, very powerful. Ẹ jẹ́ ká gbàdúrà. Pariwo, ẹ̀mí mímọ́ o, ohun táyé fipá gbà lọ́wọ́ mi, Olúwa fi iná dá padà lónìí. Ohun táyé fipá gbà lọ́wọ́ mi, ẹ̀tọ́ mi táyé fipá gbà lọ ní ọwọ́ mi, ká tó parí program yìí, Olúwa fi iná dá padà fún mi. Somebody begin to pray this prayer. Oh God, my Father, oh God, my Father, my glory that was forcefully taken from me, my glory, my blessings, my right, my privilege that was forcefully taken from me before the end of this live broadcast, Lord, restore back to me seven times. Olúwa dá padà fún mi nígbà méje ohun táyé gbà lọ́wọ́ mi. Bí mo ṣe fẹ́ kó o máa sọ nìyẹn o. Ẹ̀mí mímọ́ o, ohun táyé gbà lọ́wọ́ mi, ohun tán fipá gbà lọ́wọ́ mi, ohun táwọn ajúnilọ́ fi agbára gbà lọ́wọ́ mi, kí ètò yìí tó parí, ẹ̀mí àwọn wòlíì ní ìlọ́po méje, ó yẹ dá padà fún mi. Somebody begin to pray this prayer. My Father, my Father, what was forcefully taken from me? What was forcefully taken from me? All that I need to rise in life that was taken from me, Lord, before the end of this live broadcast, restore me back in sevenfold. Restore, restore, restore. Father, restore in sevenfold. Restore, restore, restore in sevenfold. In the mighty name of Jesus. Restore, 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 restore in the name of Jesus. In Jesus' name we have prayed. Àwọn àdúrà tó ń gbà yìí, wá rí pé ó ní agbára. Mi ò dẹ̀ fẹ́ kó o fi ṣeré, because the next time you are going to meet on Voice of Authority, you must definitely have testimony. In fact, you must have testimonies in the mighty name of Jesus. In the mighty name. A fẹ́ fi ẹjọ́ àwọn kan sùn Ọlọ́run báyìí. We want to report some people to God. Sister Victoria Fajana, ojú ò ní tì ọ́ láéláé, ọ̀rọ̀ rẹ ò ní sú Ọlọ́run. Àánú ńlá máa fọ̀hún fún ọ nínú oṣù yìí, torí tó fàyè rẹ sílẹ̀ láti ṣe iṣẹ́ ìránṣẹ́ ìta gbélé mi lọ́wọ́. Àwọn kan máa fi tiwọn lẹ̀ báyìí kóṣù yìí tó parí, wọ́n á dẹ̀ bá ọ gbé ẹrù ẹ in the mighty name of Jesus. Ẹ jẹ́ ká gbàdúrà kẹta. We are going to the top prayer point and I want you to repeat after me. Sọ pé ẹ̀mí mímọ́, sọ pé ẹ̀mí mímọ́, sọ pé ẹ̀mí mímọ́, alágbára tí ń dá mi dúró lóṣooṣù, alágbára tí máa ń dá mi dúró sójú kan lóṣooṣù, ó yá kó ṣubú lónìí. Mo ní kó ṣubú lónìí. Somebody begin to pray this prayer. Shout, "Oh God, my Father, oh God, my Father, oh God, my Father, the strong man that is assigned to stop me every month, the strong man that is always stopping me every month, let him fall today. Let him fall today. Let him fall in the name of Jesus. I decree, let him fall." Máa gbàdúrà yẹn. Ẹ̀mí mímọ́ o, alágbára tí máa ń dá mi dúró lóṣooṣù, yìí máa ń dá mi dúró, iṣẹ́ tiẹ̀ ní pé kó ṣáà máa dá mi dúró ní gbogbo oṣooṣù, ó yá kó ṣubú lónìí. Somebody begin to pray this prayer. My Father, my Father, that strong man that stops me, that prevent me from moving forward every month, Lord, let him fall today. Let him fall today. Let him fall today. In Jesus' name we have prayed. Nǹkan kan fẹ́ jáde báyìí. Repeat after me. Sọ pé ẹ̀mí mímọ́ o, oró ọfà ọ̀tá lára mi. Ayayayayaya, oró ọfà ọ̀tá lára mi, níbo ló ti bà mí? Sórí ni, sí ọkàn ni, sí egungun ni? Oró ọfà ọ̀tá lára mi, bí mo ṣe ń gbàdúrà yìí, ó yá máa jáde. Somebody begin to pray this prayer. Oh God, my Father, oh God, my Father, oh God, my Father, every poisonous arrow in my body, that poisonous arrow of the enemy in my body, in my life, as I am praying, I say, come out in the name of Jesus. Somebody begin to decree. Máa pàṣẹ fún that poisonous arrow of the enemies in my body. As I'm praying, I command you to come out. I say, come out. I say, come out. I say, come out. I say, come out. Oró ọfà ọ̀tá lágọ̀ọ́ ara mi. Oró ọfà ọ̀tá nínú ayé mi. Oró ọfà ọ̀tá nínú iṣẹ́ ìránṣẹ́ mi. Níbo ló ti wọlé? Ó yá jáde. Gbọ́ ohùn Olúwa. Ó yá máa jáde. Ó yá máa jáde. Ó yá máa jáde. In the name of Jesus. Oró ọfà ọ̀tá dà. Ó yá máa jáde. In the name of Jesus. In the name of Jesus. Somebody begin to pray. Béèrè fún aya rẹ. Oró ọfà ọ̀tá lára aya mi. Oró ọfà ọ̀tá nínú ayé àwọn ọmọ mi. In the name of Jesus. As I am praying, I say, come out. I say, come out. Ó yá máa jáde. Ó yá máa jáde. Ó yá máa jáde. Ó yá máa jáde. Yes, every poisonous arrow of the enemies in my body, in my life, the body of my wife and my children, I say, come out in the name of Jesus. I say, come out in the name of Jesus. In Jesus' name we have prayed. Wàá rí pé kò sí àyè fún ẹjọ́ lẹ́nìí. Bí a ní iṣẹ́ tó lágbára láti ṣe. Ẹ jẹ́ ká gbàdúrà tó kàn. Ọwọ́ tí máa ń lé olóore lára mi. Ẹ̀mí mímọ́ o, àwọn àdúrà yìí lágbára. Ọwọ́ tó máa ń lé olóore lára mi. Ọwọ́ tó máa ń lé olóore lára mi. Wàá sọ fún Ọlọ́run láàrin òní sí 48 hours. Ó yá kó gbẹ, ó yá kó gbẹ. Begin to pray this prayer. Oh God, my Father, every evil hand that is chasing my benefactors away, that is chasing away helpers from me, between now and 48 hours, I said, dry up. I said, dry up. I said, dry up. In the name of Jesus, begin to pray this prayer. Máa gbàdúrà yẹn. Do not just be typing amen. Please don't just watch me. Yes, the intention, my intention and God's own purpose for bringing me online to minister to you today is to lead you into this prayer. You will notice that this program starts at 12 p.m. Eastern Time. This is the hour of prayer. It is hour of prayer. I need you to begin to pray. Ọwọ́ àjèjì tí máa ń lé olóore lára mi láàrin òní sí 48 hours. Ó yá gbẹ. That evil hand, that wicked hand that is chasing benefactors away from my life, that wicked hand chasing benefactors away from my ministry, away from my calling, that hand that is chasing away helpers, in the name of Jesus, I said dry. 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 Ọwọ́ àjèjì, ọwọ́ ọ̀dájú tó máa ń lé olóore jìnnà sí mi. Mo fún ẹ ní 48 hours. Ó yá gbẹ báyìí. Mo ní kó gbẹ sọ̀nù. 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 Ó yá kó gbẹ sọ̀nù. In the name of Jesus. Mo ní kó gbẹ sọ̀nù. Mo ní kó gbẹ sọ̀nù. Mo ní kó gbẹ sọ̀nù. Ọwọ́ àjèjì tó máa ń lé olóore ní àgọ́ ara mi, tí ayé ń rí mi bí ẹni tó nílò ìrànlọ́wọ́ ṣùgbọ́n tí wọn kì í fẹ́ ràn mí lọ́wọ́. Ó yá gbẹ. Somebody begin to pray. Begin to decree. Máa pàṣẹ in the name of Jesus. Ọwọ́ tó wà lára mi. And people are seeing it and they are testifying to it that there is something in his life, there is something in her life that is not making people to help her, that is always making people him to experience promise and fail, and that thing is still there. Will you allow it to continue? Begin to decree that wicked hand that is chasing away helpers from me. Oh yeah, I command it to dry between now and 48 hours. Ọwọ́ tó ń lé olóore, ọwọ́ tó ń lé aláàánú, ó yá kó gbẹ dànù, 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 ó yá kó gbẹ dànù. In Jesus' mighty name, we have prayed. Ẹ jẹ́ ká gbàdúrà tó kàn. If you are praying this prayer very well, I congratulate you because something is going to happen. You are going to experience the mighty hand of God. You are going to experience the mighty hand of God as we begin to pray. Where I am now, I see the rain begin to fall. Yes, bá a ṣe ń gbàdúrà ìta gbàtán yìí, ìṣe lòjò bẹ̀rẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. I don't know where you are, maybe it is not raining, but this particular prayer point, bá a ṣe dánulé, òjò bẹ̀rẹ̀ lójijì. Mo gbàdúrà in the name of Jesus. Gbogbo èèyàn tó ń wò mí lọ́wọ́, every man, every woman that is watching us live now, I decree, begin to experience open heavens. Begin to experience open heavens.
Begin to experience open heavens in the name of Jesus. Begin to experience open heavens. Begin to experience open heavens in the name of Jesus. Ẹ jẹ́ ká gbàdúrà tó kàn. Ó máa pàṣẹ ni o. Àdúrà àṣẹ ni o. Àdúrà àṣẹ ni o. Repeat after me. Sọ pé ẹ̀mí mímọ́ o. Sọ pé ẹ̀mí mímọ́ o. Sọ pé ẹ̀mí mímọ́ o. Látòní lọ, mo kọ̀ láti máa gbé aṣálẹ̀. Máa sáyà náà máa kàyà bàbàbà. Some people are actually dwelling in a desert and they do not know. We are talking about spiritual desert. If the life and destiny of a man is abandoned in a spiritual desert, nobody will locate him to help him. Even there will be no rain, there will be no dew. We need to pray now. Sọ pé ẹ̀mí mímọ́ o, láti ìṣẹ́jú yìí lọ, mo kọ̀ láti máa gbé ní aṣálẹ̀. Mo kọ̀ láti máa gbé ní aṣálẹ̀. Mo kọ̀ láti máa gbé ní aṣálẹ̀. Begin to pray now in the name of Jesus. Oh God, my Father, as from this moment, I refuse to dwell in the desert. I refuse, I refuse. Ayé mi o, ó yá jáde ní aṣálẹ̀. Máa sọ bẹ́ẹ̀, iṣẹ́ mi o, jáde ní aṣálẹ̀. Ayé aya mi o, ó yá jáde kúrò ní aṣálẹ̀. Ayé àwọn ọmọ mi, jáde kúrò ní aṣálẹ̀. Some people's marriage is in the desert. Ó yá máa pàṣẹ fún. Begin to decree. Prophesy into your marriage. I decree my marriage depart from the desert. My life depart from the desert. My destiny depart from the desert. In the name of Jesus. Máa gbàdúrà yẹn. Ayé mi o, ayé mi o, ayé mi o. Ó yá gbóhùn Olúwa, jáde kúrò ní aṣálẹ̀. Jáde kúrò ní aṣálẹ̀. I told us earlier that what we are going to be doing today is to authorize, is to authorize. Ayé mi o, jáde kúrò ní aṣálẹ̀, jáde kúrò ní aṣálẹ̀, jáde kúrò ní aṣálẹ̀, jáde kúrò ní aṣálẹ̀. Máa gbàdúrà yẹn. In Jesus' mighty name we have prayed. I want to use this same prophecy to authorize in the lives of seven people. The first seven people that will type, "I am ready." I want to use that same prayer to prophesy in your lives. The first seven people to type, "I am ready." The first seven people to type, "I am ready." I want to authorize. Ayé rẹ̀ máa jáde ní aṣálẹ̀ báyìí. Báyìí. You want it you have prayed for yourself, but now I want to use the anointing upon my head. I want to use my calling. I want to use the anointing, the authority, and the grace of the prophet. Rukiyat Oyindamola Agbaje, látòní lọ kí ayé rẹ̀ jáde ní aṣálẹ̀. Victoria Fajana, látòní lọ àyànmọ́ rẹ̀ jáde ní aṣálẹ̀. Mami Adéọlá Ọlásùpọ̀, tọmọtọmọ tọkọtọkọ, àyànmọ́ yín jáde ní aṣálẹ̀. Kíkẹ́ lọmọ Omídire, as for you and your family, àyànmọ́ rẹ̀ jáde ní aṣálẹ̀. Janet Odunusi, àyànmọ́ rẹ̀ jáde ní aṣálẹ̀. Adéjọkẹ́ Joseph, Adérónkẹ́ Ọlọ́kọ̀ Bankole, àyànmọ́ rẹ̀ jáde ní aṣálẹ̀. Moses Anaba, let your destiny depart from the wilderness. Olawale Ibrahim, Obolanle Adebowale, and Thomas, let your destiny depart from the wilderness. In the name of Jesus. Mama Mishade Fashola, let your destiny depart from the wilderness. Rukiyat Oyindamola Agbaje, your destiny depart from the wilderness. In the name of Jesus. Listen, when the destiny of a man is in the wilderness, no matter how good you are, no matter how nice you are, no matter your academic qualification, no matter how fluent your English is, people will not even notice. If you have the best business ideas, it is going nowhere. Why? Because such person's life or business or marriage is in the desert. No matter how pretty you are, there is nothing you cannot give to your husband. There is nothing you cannot use to please him. But hey, listen to me. If your marriage is in a desert, no matter how you try, you can't make any headway out of it. But I am sent to you now, Henry Donreal. I decree, as you are typing amen, as for us and for you that are pressing like, clicking like, I decree, Odusanya Okeowo Omolola Kubrat, let your life Let your destiny, let your business, let your job, let your marriage depart from the desert. Let it depart from the desert. Let it depart from the desert. Ẹ jẹ́ ká gbàdúrà tó kàn. Gbogbo èèyàn ẹ jọ̀ọ́, mo fẹ́ ká fi tara gbàdúrà yìí. I want us to pray this prayer zealously. Repeat after me. Oh God, my Father. Oh God, my Father. Oh God, my Father. The wilderness of forgetfulness, that wilderness of forgetfulness that my destiny is abandoned by your power, Lord, take me out today. Lord, take me out today. Yes, the wilderness of forgetfulness where my life is abandoned by your power, Lord, bring me out. Begin to pray that prayer. Begin to pray that prayer. That wilderness of forgetfulness that my life is abandoned, Lord, bring me out in the name of Jesus. Máa gbàdúrà yẹn pẹ̀lú ìtara, máa gbàdúrà. Jẹ́ kí àgọ́ ara rẹ mọ̀ kó ń gbàdúrà. For those of you praying in Yoruba language, repeat after me. Ẹ̀mí mímọ́ o, aginjù ìgbàgbé tí wọ́n gbàgbé àyànmọ́ mi sí, aginjù ìgbàgbé tí wọ́n já àyànmọ́ mi kulẹ̀ sí, alágbára ńlá o, pẹ̀lú agbára ẹ gbé mi jáde lónìí. Somebody begin to pray that prayer. That wilderness of forgetfulness. Listen. If the destiny of a man is abandoned in a wilderness of forgetfulness, people will always be promising, but they will not help. Such person will be meeting helpers wherever he or she goes, but they will not be active helpers. They will not be helping helpers. They will just be promising helpers. They will not deliver. You need to pray this prayer. My Father, my Father, that wilderness of forgetfulness that my destiny is abandoned, Lord, bring me out by your power. Kì í ṣe by your mercy, ma. Mommy Victoria, kì í ṣe mercy. Agbára la nílò. Ẹni máa jáde láginjù, ó nílò agbára. By your power, by your power, bring me out. The Bible says it is by power, it is by great power, like that of the eagle, that the Lord took Israelites out of Egypt. Begin to pray this prayer. By your power, that wilderness of forgetfulness that my destiny is abandoned, Lord, let your power, let it bring me out. Ó ṣe jẹ́ wọ nìkan, ṣé wọ nìkan ló wà láyé ni? Ó dẹ̀ wà láàrin olóore, wọn ò dẹ̀ ń ṣoore fún ọ. Why is it that you only, you are in the midst of helpers, you are in the midst of benefactors, yet they are not noticing you, yes, they don't help you? Begin to pray, because something has been abandoned in the wilderness of forgetfulness. Lord, bring me out. Aginjù ìgbàgbé tí wọ́n já àyànmọ́ mi kulẹ̀ sí pẹ̀lú agbára iná, Olúwa gbé mi jáde. Olúwa gbé mi jáde. Olúwa gbé mi jáde. Lord, bring me out. Lord, bring me out. Lord, bring me out. Lord, bring me out. In Jesus' name we have prayed. In Jesus' name we have prayed. In Jesus' name we have prayed. Ẹ jẹ́ ká gbàdúrà tó kàn. Pariwo ẹ̀mí mímọ́ o. Ìjì má ráàánú gbà. Olúwa, níbo làwọn àdúrà yìí ti ń wá? Where are all these prayers coming from? Where are all these prayers coming from? My God. So ìjì má ráàánú gbà tó ń ja ayé mi ní ìṣẹ́jú yìí, ó yá dákẹ́jẹ́, ó yá dákẹ́jẹ́. Gbogbo ìjì má ráàánú gbà, ìjì má tẹ̀síwájú tó ń ja ayé mi, ó yá dákẹ́jẹ́. Somebody begin to pray that prayer. Oh God, my Father, every storm of helplessness, every storm of helplessness against my life, I say be silenced. I say be silenced. I say be silenced. In the name of Jesus, I want you to authorize. That prayer is an authoritative prayer. Repeat it after me like that. Listen to the Lord. Listen to the voice of the Lord. Every storm of helplessness waging war, raging against my life, against my business, I say, peace be still. I say, be still. Máa pàṣẹ, ṣe bọ́ máa láṣẹ ni ẹ́. Olúwa, every storm of helplessness, ìjì má ráàánú gbà Tó ń ja ìgbéyàwó mi, tó ń ja ayé ọkọ mi, ó yá máa dákẹ́ báyìí, ó yá máa dákẹ́ báyìí. Lord, I say be silenced. That storm of helplessness against my life, I say be silenced in the name of Jesus. That storm of helplessness, Marakaba Shantayaba, I say be silenced. I say be silenced. I say in Jesus' name. I purposely stopped this prayer. The Lord showed me something. I saw a man that is dressed in a woman apparel. That was why I had to stop that prayer point. Please, every woman here, you want to pray for your husband now. And if you are still single, you want to pray for your future husband. I saw a man that is dressed in a woman apparel, dressed like a woman. And people were asking him, why are you dressed like this? And he was replying that it is my wife's dress. It means a man is watching us now. A man is watching us now who is not man enough. The glory of being a man has been snatched away from you. Or a wife is watching us now, and your concern since is because of your husband, because he's no longer acting like the head. He used to be in the headship position, but you are noticing now that of recent, tides have turned around. The glory of a man is gradually departing his life, and you are the one now functioning like the husband and the wife in that home now. You are the one paying the bills. You are the one footing the bills. You are the one doing this. You are the one doing that. And it is not like your husband is lazy, but it is not just happening. The Lord asked us to pray. Mo rí báyìí, àfihàn ọkùnrin kan tó wọ aṣọ obìnrin, aṣọ obìnrin ló wà lọ́rùn ẹ̀. Wọ́n dẹ̀ ń béèrè lọ́wọ́ ẹ̀, ó tún dá wọn lóhùn pa aṣọ ìyàwó wọn ni. Ẹ jẹ́ ká gbàdúrà. Gbogbo every woman, every married woman that is here, we want to pray for your husbands. And if you are single, you want to pray for your future husband. Are you ready to pray with me now? Repeat after me. My Father, my Father, my Father, my Father, my Father, my Father, the glory of headship, the glory of headship that the devil wants to snatch away from my husband. Lord, all the glory of headship that has been taken away from my husband, Lord, restore it back. Begin to pray that prayer. Begin to pray that prayer. Olúwa, ògo láti jẹ́ orí, ògo ọkùnrin, ògo láti jẹ́ orí tí èṣù fẹ́ gbà tàbí tó ti gbà lọ́wọ́ ọkọ mi, pẹ̀lú iná Olúwa dá padà. Restore it back. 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 In the name of Jesus. Women, pray for your husband. Pray for your husband. Pray for your husband. In the name of Jesus. Pray for your husband. Mention his name. Begin to pray. If you can quickly grab his picture, please grab his picture now. Begin to decree. Máa pe orúkọ ẹ̀. Ipe Ṣẹ́gun, ògo orí ò ní jábọ́ lọ́wọ́ ẹ̀. Bọ̀dé, máa pe orúkọ ẹ̀. Kọ́lá, Túnjí, Báyọ̀, Ṣọlá, Fẹ́mi, máa pè é lórúkọ tó ń jẹ́. Máa pè, máa pè, máa pè. I decree ògo láti jẹ́ orí kò ní jábọ́ nínú ayé ọkọ mi, kò ní fi ọ́ sílẹ̀. In the name of women, please pray for your husband. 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 If your husband is occupying his position, you will enjoy more. You will not live a life of hardship. Ó yá, ògo láti jẹ́ orí tí èṣù fẹ́ gbà lórí ọkọ mi, ẹ̀mí mọ́, ó yá dá padà. In Jesus' name we have prayed. In Jesus' name we have prayed. In Jesus' mighty name we have prayed. This next prayer point is general, and I want you to pray for yourself. I want you to pray. I want you to pray mightily. Ẹ jẹ́ ká gbàdúrà. Pariwo ẹ̀mí mímọ́ o. Láàárín òní sí ọjọ́ 7, ẹ rán olóore òjijì sí mi. Olóore òjijì tó máa fà mí dìde ní ìpele tí mo wà yìí lọ sí ìpele tó kàn láàárín òní sọ́jọ́ 7, ó yá kó farahàn. Bẹ̀rẹ̀ sí ń gbà bẹ́ẹ̀. In the name of Jesus. Repeat after me. Oh God, my Father. Oh God, my Father. Oh God, my Father.
An urgent helper, an urgent helper that will grab my life and take me to the next level. Between now and this and the next 7 days, let him appear. Let her appear. Urgent helpers, urgent helpers that will not listen to the mockers, urgent helpers that will not listen to the reproach, urgent helpers that will not listen to the voice of my enemies, that will take me from this level to the next higher level between now and the next 7 days. Where are you? I say, appear to me. I say, appear to me. I say, appear to me. Bí mo ṣe fẹ́ kó o máa gbà bẹ́ẹ̀, máa gbà bẹ́ẹ̀, máa gbà bẹ́ẹ̀, máa gbà bẹ́ẹ̀, máa gbà bẹ́ẹ̀. Olúwa o, olóore òjijì tó máa fà mí dìde kó o ní pele tí mo wà yìí lọ sí pele tó tún ga jù yìí lọ, that will take me to the next level. Láàárín òní sọ́jọ́ méje, níbo ló wà? Ó yá farahàn, ó yá jáde wá, ó yá farahàn. Olóore òjijì, olóore òjijì, that urgent helpers that will take me to the next level. Ó yá appear. Ẹ máa gbàdúrà yìí, ẹ gbàdúrà yìí, màmá gbàdúrà yìí. Olóore òjijì, Olúwa rán sáwọn ọmọ mi, Olúwa rán sí ilé mi, Olúwa rán sí ọkọ mi. Send them to my wife. I want you to pray. I want you to decree. Olóore òjijì, olóore òjijì, olóore òjijì tó máa fa ayé mi lọ sí ìpele tó kàn. Olúwa rán sí mi, Olúwa rán sí mi láàárín òní sí ọjọ́ méje. Begin to pray this prayer. Mo fẹ́ kó faraya, mo fẹ́ kó faraya, mo fẹ́ kó faraya. Olúwa ó ti tó gẹ́, Olúwa mo ti tó dìde. Olóore òjijì tó máa fa ayé mi dìde lọ sí ìpele tó kàn. Begin to pray that prayer. That urgent helper that will lift me up to the next level between now and the next 7 days. I say appear in the name of Jesus. Olóore òjijì, olóore òjijì, olóore òjijì tó máa fà mí gùnkè, tó máa fà mí dìde, tó máa fà ayé mi gùnkè lọ sí ìpele tó kàn. Níbo ló wà láàárín òní sọ́jọ́ méje? Ó yá, let him appear. In Jesus' name we have prayed. I deliberately stopped this prayer. Mo rí èèyàn kan tó wọlé, bó dẹ̀ ṣe wọlé báyìí, kò kọ̀ mọ́, wọ́n kọ̀ paná. Ó wá ń bèrè pé ta ló paná. I saw someone entering into a room. It was a beautiful room, well lit, well lighted room, and very beautiful. And as this fellow was stepping into this room, the light went off and the whole place was dark. And he was shouting, "Who put off the light? Who put off the light?" That was why I decided to stop this prayer point, so I can quickly take us to the next prayer point. I know that the Lord is ministering to somebody. I know that you have been in the light before, but presently you are at the junction of confusion. My God, you used to be in the light. You used to be the light for others. You are the one that is telling them this is what to do. If they want to do anything, they come to you for counsel. But presently, you are confused. Your life, you are living a life of confusion. You don't even know what to do next. This is not just working. Marakabash. Oh yeah, ìwọ ló làdúrà yìí. Ẹ jẹ́ ká gbàdúrà gbogbo èèyàn, ẹ jọ̀ọ́. Even if I don't have much time to preach to you today, I can always do that another time. But I am feeling an unusual rhema right now as we are praying. Ẹ jẹ́ ká gbàdúrà yìí. Pariwo ẹ̀mí mímọ́ o, yàrá òkùnkùn, yàrá òkùnkùn tí agbára juni lọ, tí wọ́n fi ògo mi pamọ́ sí, yàrá òkùnkùn, yàrá tí kì í róòrùn, tí wọ́n gbàgbé ògo mi sí, tí wọ́n fi ògo mi pamọ́ sí, alágbára ńlá o, ó yá kí n tó parí àdúrà yìí, ẹ gbé mi jáde, ẹ gbé mi jáde, ẹ gbé mi jáde. Begin to pray this prayer. Those of you praying in English, repeat after me. My Father, my Father, my Father, my Father, every dark room that is harboring my glory, Marakabashata, every dark room, every dark room that is harboring my glory, as I am praying, as I am praying, let my glory come out. Ògo mi ó yá jáde, ó yá gbé mi jáde. Lord, bring me out by your power. Yàrá òkùnkùn tí wọ́n gbàgbé mi sí, yàrá òkùnkùn tí wọ́n fi ògo mi pamọ́ sí, ó yá gbé mi jáde. Kádùá yìí tó parí, ó yá gbé mi jáde. Somebody is not praying. Begin to pray that prayer. Ayayayayaya.
Yàrá tó ṣókùnkùn tí wọ́n fògo mi pamọ́ sí, ó yá gbé mi jáde, ó yá gbé mi jáde. In the name of Jesus, begin to pray that prayer. Begin to pray that prayer. God bless you, Adejoke Joseph. Pray for your children. Pray for your husband. Pray for your wife. Ẹ gbé aya mi jáde. Ẹ gbé ìpè mi jáde. Ẹ gbé iṣẹ́ ìránṣẹ́ mi jáde. Ẹ gbé àwọn ọmọ mi jáde. Ẹ gbé ẹbí mi jáde. Ẹ gbé ayé mi jáde. Yàrá òkùnkùn that is harboring my glory, where my glory is hidden. Messiah, Olúwa gbé mi jáde. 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 In Jesus' name we are praying. Mo gbọ́ àdúrà mi, mo sáré dá yín dúró. Mo ń gbọ́ létí ni, mo ń gbọ́ fresh. Yes, I can, the connection is so clear. The connection is so clear. Ẹ gbọ́ eléyìí, pariwo ẹ̀mí mímọ́ o. Alágbára tó ń fi ohùn dè mí. They are using the power of the voice to stop some people. They are using the power of the voice, or they have used. Is either they are using it or they have used the power of the voice to tie some people to one spot. They tie them on one spot and they have been unable to move because some people somewhere are using the power of the voice. You listen, now in the demonic world, as the world is advancing, even in the demonic world, they are advancing. They don't need to come to where you are. You might be in the UK and somebody might be in your village in Togo, and then be speaking using some incantation and enchantment, some demonic pronunciation, and then they will tie you down. And then that person will be in UK for 15 years, and then there will be nothing to show for it. And wọ́n ti fi ohùn dè mọ́lẹ̀. Ah, ya, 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 ya. Wọ́n ti fi ohùn, wọ́n ti fi ohùn, wọ́n ti fi ohùn dè, wọ́n ti fi ohùn dè ó. Ẹ jẹ́ ká gbàdúrà, ẹ jẹ́ ká gbàdúrà, ẹ jẹ́ ká gbàdúrà, ẹ jẹ́ ká gbàdúrà. Pariwo ẹ̀mí mímọ́ o, pariwo ẹ̀mí mímọ́ o, pariwo ẹ̀mí mímọ́ o. Alágbára tó ń fi ohùn àjèjì tó fi so ayé mi mọ́lẹ̀, Olúwa ṣá lọ́gbẹ́, Olúwa ṣá lọ́gbẹ́. Bó ṣe máa sọ nìyẹn. Alágbára ọ̀dájú abiyamọ, ọ̀dájú èèyàn tó fi ohùn dè ayé mi mọ́lẹ̀, tó ń lo agbára ohùn ìkà, tó ń lo agbára ohun ibi lórí ayé mi, Olúwa ẹ ṣá lọ́gbẹ́, ẹ̀mí mímọ́ ẹ ṣá lọ́gbẹ́, ọba àwọn ọba ẹ ṣá lọ́gbẹ́. Ó yá, I begin to pray this prayer. My Father, my Father, my Father, my Father, my Father, my Father, every man, every powerful man, every powerful woman that has tied my life down with negative voice, that is using the power of negative voice to fight against my life. Today, Lord, wound them. Let them be wounded. Let them be wounded. Let them be wounded. Every man, every woman using negative utterances to tie me down, let them be wounded. Every man, every woman that is using negative utterances to tie me down, to tie my job, to tie my life, to tie my marriage, to tie my destiny, I said be wounded. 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 Olúwa ṣá lọ́gbẹ́. Olúwa ṣá lọ́gbẹ́. Ta ló ń lo agbára ohùn láti fi so ayé mi mọ́lẹ̀? Ta ló ń lo agbára ohùn láti fi so iṣẹ́ ìránṣẹ́ mi mọ́lẹ̀? Ta ló ń lo agbára ohùn láti fi dè aya mi? Ta ló ń lo agbára ohùn láti fi dè ayọ̀ mi mọ́lẹ̀? Ó yá, ẹ̀mí mímọ́, ẹ ṣá lọ́gbẹ́, ẹ ṣá wọn lọ́gbẹ́. Let them be wounded. Let them be wounded. Let them be wounded. Olúwa ṣá lọ́gbẹ́. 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 Alágbára tó ń lo agbára ohùn àti ọ̀rọ̀ òdì láti fi di ayé mi ní àdèpá. Begin to pray that prayer. Olúwa ṣá lọ́gbẹ́. Every power of negative utterances, Marakaba Shantayaba, every power of negative utterances, every man, every woman, every man, every woman using the power of negative utterances to tie down my life, let them be wounded. Let them be wounded. Let them be wounded. Olúwa ṣá.
Lọ́gbẹ́. Láì nírònú pìwàdà, Olúwa ṣá lọ́gbẹ́. Láì wo tẹni tó bí, Olúwa ṣá lọ́gbẹ́. Àmàṣàyàbà, Olúwa ṣá lọ́gbẹ́, Olúwa ṣá lọ́gbẹ́, Olúwa ṣá lọ́gbẹ́. Àdúrà yẹn kù 30 seconds. Begin to pray. Kò gbọ́dọ̀ rẹ̀ ní àkókò yìí. Tó bá lọ rẹ̀ lásán, wọ́n ti get ẹni ẹ̀. Tó bá lọ rẹ̀ àbùkọ̀ ló ń wò mí. You are just watching me, you are not praying. Ó kàn ń wò ó dẹ̀ gbàdúrà. Ẹ̀sìn àwọn ti get yín. Máa gbàdúrà. Níbo ló ti fohùn dè mí mọ́lẹ̀? Some people are in your village now and they are using enchantment over your names. They are using enchantment on your picture. And where you are in the UK, in the America, in the Europe, everywhere, things is not working fine as you have expected. It is because of the power of negative voice. Let them be wounded. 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 Olúwa ṣá lọ́gbẹ́. Ẹ̀mí mímọ́ ṣá lọ́gbẹ́. Jésù ṣá lọ́gbẹ́. Ọba àwọn ọba ṣá lọ́gbẹ́. Ọ̀dájú abiyamọ tó ń lo agbára ohùn láti fi di ayé mi mọ́lẹ̀. Ọ̀dájú abiyamọ tó ń lo agbára ohùn lórí orúkọ mi, tayatọmọ, lórí píktọ̀ mi, tayatọmọ. Olúwa ṣá lọ́gbẹ́. Níṣẹ́jú ṣá lọ́gbẹ́. Let them be wounded. Máa ṣàyàrá láì láàánú. Olúwa ṣá lọ́gbẹ́. Without compassion, Lord, let them be wounded. Láláì ṣàánú, Olúwa ṣá lọ́gbẹ́. Ẹ̀mí mímọ́ ṣá lọ́gbẹ́. Ọba àwọn, in Jesus' name we have prayed. In Jesus' name. This is the last prayer point now. I want to quickly go into the Word of God. This is the last prayer point now. Gbàdúrà yìí, ó máa káwọ́ ẹ̀ méjèèjì sókè. You are going to raise your two hands to the heavenly as we pray this prayer. Ẹ̀mí mímọ́ o, ìyanu ayọ̀ tó ṣòro gbàgbọ́. Ìyanu ayọ̀ tó ṣòro gbàgbọ́ láàrin òní sí 3 days wọnú ayé mi wá. Mama kayada baba baba baba. This Olúwa, èmi dẹni mo ní àdúrà yìí. I have to go and watch this video again because I need these prayer points. I don't know where they are coming from. I need to watch this live broadcast. Even personally, I need to sit down because I actually watch my live broadcast anyway. I actually watch the rebroadcast to look at the errors, to make corrections, and to then to look at the ones that are not too nice for improvement. But this particular one, I need to watch to pray the prayer points again and then to write it down. Kí n tó gbàgbé ẹ̀, jẹ́ ká sáré gbà á, káwọ́ ẹ̀ méjèèjì sókè. Raise up your two hands to the heavens. If you are using one hand to hold your phone, you can raise up your right hand and grab your phone with the left hand. But if you are watching me from your TV, if you are watching me from your tablet, if nothing is disturbing your two hands, raise your two hands to the heavens and repeat after me. Ẹ̀mí mímọ́ o, ẹ̀mí mímọ́ o, ẹ̀mí mímọ́ o, ìyanu ayọ̀ tó ṣòro gbàgbọ́, ìyanu ayọ̀ tó ṣòro láti gbàgbọ́ láàrin òní sọ́jọ́ mẹ́ta, ó yá wọlé tọ̀ mí wá, ó yá wọlé tọ̀ mí wá, ó yá wọlé tọ̀ mí wá, ó yá. God's daughter, yes, you are the one writing the comment from the platform of our page. God bless you. It is because you are a new admin that we just added. Now, when you are writing the prayer point, please write it in block letters. God's daughter Adedeji, lórúkọ Jésù, alágbára tó fohùn di ayé rẹ̀, ẹ̀mọ́ ṣàlọ́gbẹ́. Let us go to the prayer point that we are praying. Repeat after me. Oh God, my Father. Oh God, my Father. Oh God, my Father. Glorious miracle, a powerful miracle that will be too difficult to believe. Powerful miracle that will be too difficult to believe between now and the next 3 days. Between now and the next 3 days. Between now and the next 3 days. Visit me. Visit me. Let it visit me. Let it come to me. Let it visit me. Let it come to me. Let it visit me. Let it come to me. Ẹ̀mí mímọ́ o, ìyanu ayọ̀, ìṣẹ̀lẹ̀ ayọ̀, ìròyìn ayọ̀, máa ṣàyàbá, ìròyìn ayọ̀ tó ṣòro púpọ̀ láti gbàgbọ́ láàrin òní sí 3 days. Ó yá wọlé tọ̀ mí wá. Ilẹ̀kùn mi ti ṣí sílẹ̀ báyìí. That is why I told you to raise your two hands as a sign that your doors are open. Ó yá wọlé wá, wọlé tọ̀ mí, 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 wọlé tọ̀ mí. Ìyanu ayọ̀, ìṣẹ̀lẹ̀ ayọ̀ Tó máa ṣòro fáwọn ará ilé wa láti gbàgbọ́ pé ṣé Ṣọlá ni ṣá. Ìyanu ayọ̀ tó máa ṣòro fáwọn ọ̀rẹ́ mi láti gbàgbọ́ between now and the next 3 days. Yíyàyàyàyà, let it visit me. Yes, power. Ah, Victoria Fajana, mi ò mọ̀ pé gbóyìnbó báyìí. Àṣẹ lọ school, àṣẹ graduate English ní. Amazing testimony. I love that. Mo like admin gbóyìnbó. Àwọn admin kan wà, àwọn gbóyìnbó. Victoria Fajana gbóyìnbó. Ẹ bẹ̀rẹ̀ sí ń gbàdúrà. Amazing testimony. Ah, that will be too difficult to believe in the name of Jesus. Between now and the next 3 days, oh yeah, visit my life, visit my life, visit my life, visit my life. Ìyanu ayọ̀ tó máa ṣòro láti gbàgbọ́, ìṣẹ̀lẹ̀ ayọ̀ that will be too difficult for people to believe. They will not believe. They will be arguing. That will make my enemies to begin to fight because of argument. That can it be Shola? Lord, between now and 72 hours, visit me. Let it visit me. Ìyanu ayọ̀, amazing testimony, ìṣẹ̀lẹ̀ ayọ̀ tó ṣòro láti gbàgbọ́, tọ́tá mi máa find it difficult to believe. Ó yá wọlé wá, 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 wọlé mi wá, wọlé tọ̀ mi wá, wọlé tọ̀ mi wá. In Jesus' name we have prayed. In Jesus' mighty name we have prayed. Mo gbọ́ ohùn Olúwa. Mo gbọ́ ohùn Olúwa. A ní àdúrà tá a fẹ́ gbà lọ́la. Tomorrow, Tuesday, Maka. We have a special prayer point to pray tomorrow. Tomorrow is Tuesday. I heard the voice of the Lord. Benny, the voice of the Lord loud in my ear. We are meeting tomorrow, please, at the dot of 6 p.m. Eastern Time, so that the people in Nigeria can actually join us on this prayer before they sleep. 6 p.m. Eastern Time tomorrow. Ẹ jọ̀ọ́, gbogbo èèyàn tó wà lábẹ́ ọ̀run yìí, ẹ lọ wá akọ òkúta. Every man, every woman under the sound of my voice, please go and get a stone. A stone. Yes, like the one that they use in construction. That stone that looks like a rock. Aha. Akọ òkúta la máa ń pè ní Yorùbá. You know that stone, not a brick that looks like a rock, like a fragment of a rock. Messiah. That stone, it is like a rock fragment. Get it tomorrow. Admin, put it on the screen, please. 6 p.m. tomorrow, Tuesday. Ma. Aha. Ẹ wo, lórí àdúrà ṣá lọ́gbẹ́ tá a gbà yẹn, lolúwa dá mi padà sí. Wọ́n ń pe orí àwọn kan. Let me say it in English. The Lord is speaking concerning the second to the last prayer point that we prayed, that the Lord should wound every enemies. Yeah. I heard the voice of the Lord that there is a lot of heavy loads, heavy load as a result of evil pronouncement on the names of people, on the picture of people. But the Lord said, I want to deliver my people. Ah! He said he wants to deliver. He wants to deliver. Aha! Please, tomorrow, one, that stone, akọ òkúta kan, it is like a fragment of a rock. What will you need? Tomorrow, 6 p.m. Eastern Time, and that is 11 p.m. Nigerian time. Wole Foyeke, is that 11 UK or 12 midnight UK? I know it is 11 p.m. Nigerian time, so I'm not sure if it is 11 p.m. in UK or 12 midnight, but we are international on VOA. We have an ambassador in UK that can quickly give us the time for our UK viewers. But if you are in the East Coast, yes, in America, the Eastern Coast here, Eastern time, that is 6 p.m. Eastern time tomorrow. Get that stone and your personal picture. If you are going to stand in for your husband, make sure, God bless you. 10 p.m. UK. I told you we have ambassadors in UK. In UK, is it 11 p.m. or 10?
11 p.m. in UK. Okay, please. 11 p.m. That is 11 p.m. Nigeria, 11 p.m. UK, 6 p.m. Eastern Time. 6 p.m. Eastern Time. God bless you. God bless you. Let me pin the comment. So, aha. So we are having a special prayer for deliverance. I heard the voice. Normally, we don't meet on Tuesdays on Voice of Authority, but I heard the voice of the Lord. Pé ọmọ, mo fẹ́ tú àwọn èèyàn lẹ̀, wọ́n fi ohùn dè wọ́n. The Lord said he want to deliver some people. I heard the voice of the Lord. He said some people are under the bondage of negative utterance, negative pronouncement, enchantment over their names, over their pictures, and their life is not moving forward. So we want to pray a deliverance prayer tomorrow. What do you need? You need your personal picture. You need that stone. That is all that you need. O nílò akọ òkúta kan. O dẹ̀ need a personal picture. If you are standing in for your husband, get his own personal picture as well. If you are standing in for all your children, each child with their own personal picture and with their own akọ òkúta. Are you getting it now? Now, be my God. Ọlá máa ní agbára o. My God, mo ń gbọ́. Before we meet at 6 p.m., you would have been using this particular psalm that I want to give you. This particular psalms that I want to give you, you would have been using it to pray. You would have been praying this particular psalm over that picture, over that picture with that stone. How do you pray? You place the picture down. You place that stone on the picture, and then you read Psalm 109. That is the psalm that we are using. We are returning the load back to them. Yes, tomorrow when we shall start praying, we will be praying, you know, you will use your picture to pray. You will place that stone on your head tomorrow. Don't let me give details now. Ó máa gbé àpáta yẹn lé orí ẹ̀. Wípé látòní lọ, orí mi di àpáta, orí mi di iná. Lẹ́yìn àdúrà yìí, gbogbo ẹni bá pe orí mi níbi, Olúwa ta lọ́fà, Olúwa jù lóko. And we are not playing. Yeah. Whoever that want us to die must surely die. They must kwakurun before us. And they must die before us. So we are not joking. No time for joke. Akọ òkúta kan, your personal picture. Please, before we meet at 6 p.m. tomorrow, please, I want everybody to be on fasting tomorrow. The Lord will strengthen you. Everybody on fasting. Fasting and prayer tomorrow. Fasting and prayer. Please, fasting and prayer tomorrow. Do not eat or drink anything till we finish that prayer. For those of you that will be watching us from Nigeria and from UK, because we are going to be meeting at 11 p.m. Just if you want to break, break with fruit alone. Those of you in UK, because you would have passed 6 p.m. before we pray. So just break your fast with fruit. Make sure that you eat enough fruit and drink water. Don't eat rice. Don't eat pepper or salt. Fruit. Eat enough fruit and water at 6 p.m. over there in UK and Nigeria when you want to break your fast. But for us here that we are using that 6 p.m. Eastern time, don't eat or drink anything till we finish that prayer. Ìṣẹ̀lẹ̀ máa ṣẹlẹ̀ lẹ́yìn àdúrà ẹ. Gbogbo ẹni tó dì ẹ́ mọ́lẹ̀ tí ikú tọ́ sí, ọfà ikú máa wọlé tọ̀ wọ́n. Those whoever that has tied you down, that they deserve to die for you to get your advancement, they are going to pronounce their death tomorrow. We are not joking. So at 6 a.m. tomorrow, 6 a.m., you pray that Psalm 109 on that picture. 6 a.m. At 9 a.m., Ma Messiah, you pray that Psalm 109 on your picture. At 3 p.m. Eastern time, you do the same thing. If you are in Nigeria or UK, at 6 p.m., you break. Aha, you break your fast with water and enough fruit only. And then you wait till 11 p.m. when we come together. But if you are here in America and the environment, if we are using the same time zone, don't eat or drink anything until By the special grace of God, I will be here 6 p.m. live by His grace. Nothing will stop me. By His power, nothing will stop me. By His grace, I will be available. So by 6 p.m. tomorrow, we will begin that prayer. It's going to be 100% prayer point, nothing but prayer. So we will pray for 1 hour straight, straight 1 hour. I won't waste your time. Straight 1 hour. And after that 1 hour prayer, I will tell you what to do with that stone. And I will tell you what to do with that picture. As from this moment, I decree in the mighty name of Jesus, every plans of the devil to kill you before your time, I say it shall backfire. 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 In the mighty name of Jesus. Jọ̀ọ́ má gbàgbé akọ òkúta lọ́la àti personal picture ẹ, má fàdúrà yìí ṣeré. I heard the voice of the Lord telling us to meet together to pray this prayer point. I decree in the mighty name of Jesus, you will encounter God. I say you will. And please, everybody is fasting tomorrow. Fasting and prayer tomorrow. Serious, please announce. Tell your husband, tell your wife, announce to your children, announce to your cousin, your boyfriend, whoever, your parent. Tomorrow is a covenant day, Messiah, a covenant day of fasting and prayer. And we are using our personal picture and that Akokuta, one stone, to pray that prayer with Psalm 109. We are not joking. We are not joking. Begin to pray a prayer of deliverance. What is the anchor prayer point? Ẹ̀mí mímọ́ o, gbogbo ẹ̀dá tó ń lo agbára ọ̀hún tàbí tó ti lo agbára ọ̀hún láti fi so ayé mi mọ́lẹ̀, Olúwa ṣá lọ́gbẹ́. That is the anchor prayer point. Kò sẹ́jọ́. What the anchor prayer point is this: Oh God, my Father, every man, every woman that is using the power of negative utterance to tie down my life, to place a hold on my lifting, to place a hold on my promotion, let them be wounded. Let them be wounded. Let them be wounded. That is the anchor prayer. Some people's destinies have been tied down for too long. Some people's lives has been tied down for too long. And the Lord is ready to. Tomorrow is a covenant day of fasting and prayer for urgent deliverance, for quick deliverance. Ah, Massa, that stone is returning back to the sender in the mighty name of Jesus. And ẹ jẹ́ ká gbàdúrà kan sí. Àdúrà kan gùn mí. Ẹ jẹ́ ká gbàdúrà kan sí. Ẹ jẹ́ ká gbàdúrà kan sí. Ẹ jẹ́ ká gbàdúrà kan sí. Ah, ẹ jẹ́ ká gbàdúrà kan sí. Ah, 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 ah. Àbó ti rẹ̀ wá. Ẹ jẹ́ ká pariwo ẹ̀mí mímọ́ wò. Pariwo ẹ̀mí mímọ́ wò. Pariwo ẹ̀mí mímọ́ wò. Ègún agbára káká. Ègún agbára káká. Every causes of struggling. Ah, ó yá jáde láyé mi. Begin to pray that prayer. Ẹ̀mí mímọ́ o, ègún agbára káká. Ègún kéèyàn tiraka. Ègún ìnira. Ègún àfinira dìde. Ègún afagbára káká ṣayé tó ń ja ayé mi. Ó yá fi ayé mi lẹ̀ báyìí. Begin to pray that prayer. Begin to pray that prayer. My Father, my Father, every causes of struggling, every causes of discomfort, every generational causes that is making me to struggle when my mates are flying, I say, depart from my life now. Ègún afagbára káká ṣayé, ègún àfinira gbáyé, ó yá fi ayé mi lẹ̀ báyìí. Somebody begin to pray this prayer. Ó yá fi ayé mi lẹ̀. Jáde láyé mi, jáde láyé mi, jáde láyé mi, jáde láyé mi, jáde látòní lọ. As from today, I refuse to live a life of discomfort. Mo kọ̀ láti gbé ayé ìnira. Are you praying this prayer? Ègún àfinira ṣayé, ègún afagbára káká dìde, ó yá jáde. Begin to pray, begin to pray. Pray that prayer, pray that prayer. In Jesus' name we have prayed. Please, I want us to share this live broadcast 10 times. Yes, I want us to share this live broadcast. You know, I've not told us to share since we were just praying. We have been busy with prayer. Today is a covenant day of answered prayers. So, but now I am requesting.
Everyone under the sound of my voice, please, I want you to share this live broadcast 10 times. And as you are doing that, I see a great open doors before you. Ọlọ́run máa fi agbára ṣílẹ̀kùn ayọ̀ fún ọ. Gbogbo I told you at the beginning of the live broadcast today, I said all that I'll be doing today, I'll be doing it with authority. Àṣẹ ni mo fi sọ eléyìí. Gbogbo ọkùnrin, gbogbo obìnrin, gbogbo ọmọdé, gbogbo àgbà tó share, tó farabalẹ̀, tó rọ́jú share live broadcast 10 times. I decree, begin to experience uncommon open doors in your marriage, uncommon open doors in your business, uncommon open doors in your destiny, uncommon open doors. You see that there is a condition to that prophecy. There is condition one bell. Gbogbo ìṣẹ̀dá tó ń wò wá lọ́wọ́ tó dẹ̀ ń share live broadcast yìí, every man, every woman that is watching us right now and is sharing this live broadcast, let the power that maketh a way in the Red Sea, let it open your doors. Let it cause open doors for you. Ọwọ́ agbára tá a fi fa òkun ya, ó yá kó lànà fún ọ. Begin to experience open doors. Begin to experience open doors. Begin to experience open doors. In the name of Jesus. Ẹ jẹ́ ká gbàdúrà yìí o. Èmi dẹ̀ ni mo nílò o. Gbogbo èèyàn tó nílò olóore, you need this prayer point. You need this prayer point. Ẹ jẹ́ ká gbàdúrà. Don't worry, I will teach. I will teach next week. Let's just pray today and then we'll be out of this place. I will teach the seven principles next week. Don't worry. The Spirit of the Lord has taken over. And when the Spirit of the Lord is working, you have to give him room to operate, or else you blame yourself. I am not the one doing this anymore. I feel the presence of the Lord. I feel the walking steps of my Father, Messiah, that is working presently. Ẹ jẹ́ ká gbàdúrà yìí o. Ẹ jẹ́ ká gbàdúrà yìí o. Ẹ jẹ́ ká gbàdúrà yìí o. Repeat after me. Ẹ̀mí mímọ́ o. Ẹ̀mí mímọ́ o. Ẹ̀mí mímọ́ o. Ọfà má pẹ́ lọ́wọ́ olóore. Ọfà má pẹ́ lọ́wọ́ aláàánú. Gbogbo ọfà má pẹ́ lọ́wọ́ aláàánú tí wọ́n fi ń ja ayé mi lógun. Ó yá jáde lójijì báyìí. Ó yá jáde. Ó yá jáde. Ó yá jáde. Somebody begin to pray that prayer. Oh God, my Father. Oh God, my Father. Oh God, my Father. Every arrow of do not tarry in the hands of the helpers. Every arrows of do not tarry in the hand of helpers, depart from my life now. Depart from my life now. In the name of Jesus. Ìrẹ́ ọfà má pẹ́ lọ́wọ́ aláàánú. Ọfà má pẹ́ lọ́wọ́ aláàánú tó ti bà mí. Ó yá jáde. Máa pàṣẹ báyìí. Ó yá jáde. Ọfà má pẹ́ lọ́wọ́ olóore. Ọfà má pẹ́ lọ́wọ́ aláàánú tó ti bà mí. Ó yá máa jáde. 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 In Jesus' name we have prayed. I just want to pray for seven people and then bring the program to a close. I want to pray for seven people. I want to go into prophetic prayers. Orúkọ wo mo kọ́kọ́ rí? Lọ́lá Òkúpè. Lọ́lá Òkúpè. I decree in the mighty name of Jesus. Lola Okupe. If there is any arrow in your family, in your body, in your life, that may be preventing helpers from reaching you, I release authority in your life from here to there that you are. Let that arrow come out now in the name of Jesus. Lola Okupe, let that arrow come out now in the name of Jesus. Let that arrow come out now. Ah, Olu Olufowora. Ah, Olu, as the names are jumping at me, I am just speaking at random. Mo rí Olú Olúfowórà. Mo gbàdúrà, Olú Olúfowórà. Gbogbo ètò láti pa ọ́ lẹ́kùn kọ́dún yìí tó parí, every programs to make you shed tears before the end of this year, it is destroyed. I say it is destroyed. I say it is destroyed.
Olufowora. As I am mentioning your name, I see a tap running. Bí mo ṣe ń pe Olú Olúfowórà, ó dàbí kí wọ́n ṣí tap kó mi máa yọ. I decree into your life, Ma Osa, I don't, oh, it is Ola Olufowora. Ma Osa, I don't even know who you are, but I decree your source of comfort will never dry. Ta ló ń bá ọ dubi tó o ti ń rí náà? Ta ló ń jowó ògo rẹ? Let them fall for your rising. In the Eniola Ayeni, I am just speaking at random. Told you I just want to pray for seven people. A name jumped at me now. Eniola Ayeni, Eniola Ayeni, Eniola Ayeni, Eniola Ayeni, Eniola Ayeni. I decree in the name of Jesus. Tá a bá rí okùn tó so mọ́ ọ lára, tó fi ń fà ọ́ padà. Some people are claiming responsibility and ownership over your life. Ogun àwa la ní, ibi tó bá ń wà la lè darí ẹ̀ sí. Ogun àwa la ní, àrà tó bá ń wà la lè fi dá. Ẹniọlá Ayẹni, ó yá, bọ́ lọ́wọ́ ẹ̀ báyìí. In the name of Jesus, mo gbàdúrà, ogun alájọbí, Ẹniọlá Ayẹni, ogun alájọbí, okùn alájọbí àti ègún àfijọ. This person must be very lucky o. Mo kàn ń gbóhùn yẹn, and as I'm hearing him, I am speaking. Ẹniọlá Ayẹni, ègún àfijọ, every causes of resemblance. They are saying, oh, it is found in the life of our grandfather or his grandmother or his mother or his father. Every negative mark, every negative occurrence, everything that is negative in your family, and they have started to see the traces in your life. Ègún àfijọ, ó yá, kó jáde láyé rẹ̀. Ẹniọlá Ayẹni, ègún àfijọ, mo ní kó jáde. Àwọn ogun àǹkó, bó ṣe ṣe ìyá ló ṣọmọ, bó ṣe ṣe bàbá, bàbá ló ṣọmọ. You are delivered today. You are delivered today. You are delivered today. Tinubu, Tinubu Toyin. Ah, this should be prayer number 4. Tinubu, Tinubu Toyin. Tinubu, Tinubu Toyin. Lord, speak. Tinubu, ah ah, ìgbésẹ̀ tó fìgbà kan gbérí tó dẹ̀ yọ̀ ṣubú. Tinubu, Tinubu Toyin. Where are you? Are you in Africa? I want you to respond. Tinubu, Tinubu Toyin. Ah, èèyàn bí pé kéèyàn gbé ìgbésẹ̀ kan tó ní ṣe pẹ̀lú crossing of border or kí kọ́ tó pépà pọ̀ kó wá ga ju level tó wà. Kéèyàn wá fìgbà kan yọ̀ ṣubú rí. Olúwa wá fẹ́ gbé ọ dìde. Ah, kí lorúkọ yẹn náà? Can you type amen? When I see the name, I will remember. Ah, yeah. Tinubu, Tinubu something. I want to decree over that name. Mo gbàdúrà fún ọ, Tinubu, Tinubu. Will you type amen now before I call the second person? I want to call the name in full. Ìgbésẹ̀ tó fi ìgbà kan gbé tó dẹ̀ yọ̀ ṣubú, ọ̀run máa gbé ọ dìde. Ah, I said you will rise again. Ohun tí mo gbọ́ ń pa ènìyàn. I said you will rise again. I said you will rise again. I said you will rise again. I said you will be lifted again. I said you will be remembered again. I said you will be favored again. I said you will be helped again. In the name of Jesus. Ìgbésẹ̀ tó fìgbà kan gbérí tó dẹ̀ yọ̀ ṣubú, àánú máa gbé ọ dìde lẹ́ẹ̀kan sí. Mercy will lift you up again. By mercy you will rise again. In Jesus' name we are prayed. Adetayo Adetola, my God. Adetayo Adetola. Adetayo Adetola. Adetayo Adetola. Adetayo Adetola. I decree in the name of Jesus. Agbára tó fẹ́ kó gbilẹ̀ lásán. Agbára tí ò fẹ́ kígi rẹ̀ léso. Ah, kígi eléso dẹ̀ wà. Ká dẹ̀ máa expect bountiful harvest lórí igi eléso.
Ká dẹ̀ máa réso wẹ́wẹ́wẹ́, ká wá débi igi eléso, ká wá wà disappointed. Bí igi ṣe gbilẹ̀ tó yìí, ṣé wọ́n bá èso tó yẹ kó wà lórí ẹ̀ rèé? I decree, Adetayo Adetola, as from this moment, let your tree begin to bear fruits. Let your tree begin to bear fruits. Let Adetayo Adetola call me after this program. I know you. As a matter of fact, that is my PA. Yes, call me after. Ó máa ra èso oríṣi méje. Àrà tó máa fi èso oríṣi méje yẹn dá lèmi máa sọ when you call me. Àrà èso oríṣi méje. You are going to buy seven kinds of fruits. Ah, ó dẹ̀ máa tẹ orí ìjọ ní o ìjọ. You are going to step three different churches to pray this prayer. And what you are going to do with that seven fruits, I will not review now. Call me after the program. I decree, Adetayo Adetola, let your tree begin to bear fruits. Let your tree begin to bear fruit. Ó máa fẹ̀, ó máa gbèrú, ó máa gbòòrò, ó máa di ńlá, ó máa pẹ̀ka, ó máa di ńlá. You will have branches. You will be tall, you will be high, you will be great, you will be mighty. You will be tall, you will be high, you will be great, you will be mighty. Among mighty men, your name shall be mentioned. Ta ló tún wà ńbẹ̀? Ta ló wà ńbẹ̀? Ah, ta ló wà ńbẹ̀? Adéjọkẹ́ Joseph. Adéjọkẹ́ Joseph. I think this will be number 5, abi. I want to close the program. After Adejoke Joseph, orúkọ kan jump, Christiana John, ó jump sí mi. I hope I will not forget. Adejoke Joseph. Adejoke Joseph. I decree in the name of Jesus. Ègún àwọ̀kù, ègún yàjẹkù. Every causes that may be making someone to be using second-hand stuff. This one that this one have used, they say, okay, let us manage it. It is broken in your life. I decree in the name Adejoke Joseph. He said, behold, I will do a new thing. Between now and the next 3 months. Oh yeah, ẹ bẹ̀rẹ̀ sí gbé ayé tuntun. Adejoke Joseph. Ah, ohun àtijọ́ ti kọjá lọ. Ohun àlòkù ti kọjá lọ. All things have passed away. Adejoke Joseph, I am launching you into a covenant of a new life. As from this moment, begin to live a new life. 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 Ohun tuntun bẹ̀rẹ̀ láyé rẹ báyìí. Ilẹ̀kùn tuntun ṣí fún ọ. Àánú tuntun wọlé bá ọ. In the name Adejoke Joseph. Please, can you set a day aside to wear new things from head to toe? Adejoke Joseph, I would like you to set a day aside in this month of September. Make sure that everything you are going to be wearing on that day, from your head to your toe, is or they are new, new things. If you can do this prayer on September 29, it will be fantastic. 29th of this month, make sure that everything you put on from head to toe is new. Adejoke Joseph, are you getting it now? And on that day, from morning till night, be praying with Isaiah 54 from morning to night. This is your prayer point. Lord, I need a brand new life. Lord, I need a brand new life. I don't want to tell old testimonies no more. A brand new life. Yellow Christiana or Christina John. Christiana or Christina John. Agbára tó ń wádìí rẹ̀. Every man, every woman that is seeking, looking for your source. Ah, pé ọ̀rọ̀ ẹ̀ ò tiẹ̀ yéèyàn. Agbára tó ń wádìí rẹ̀. Whoever that is seeking for your source, looking for your source, let them be severely punished. Powers that want to expose you. Ogun abọ́nisí òhò lórúkọ Jésù lórí ayé rẹ, ẹ̀mí mímọ́ fi wọ́n ṣòfò dànù.
Christiana John. Is it that Christiana or Christina? Type amen so that I can see the correct spelling of your name. Christina or Christiana John. I decree in the mighty name of Jesus. The Bible says, for Adam and Eve, okay, Christiana John, Adam and Eve, they went to hide. And God asked them, why are you hiding? They said, because we saw that we were naked. The Bible said, God did not send them out of Eden naked. He clothed them. Christiana John, I decree, ẹni tó máa dáṣọ ró ọ, the man or the woman that will clothe your shame, that will cover you, tó máa dàbí aṣọ ìgbà fún ọ, tẹ́ ò ní lo ìgbà àtijọ́ mọ́, tẹ́ máa bẹ̀rẹ̀ sí lo ìgbà tuntun, ẹni tó máa dàbí aṣọ tá a dá fún ọ. I decree before the end of November, go and have an encounter with this fellow. Go and have an encounter. Go and have an encounter. Go and have an encounter. Christiana John, when you put it together in the day, the unseen forces that scatter it in the night, let them be scattered by fire. Let them be scattered by fire. Let the Janet Hart, Janet Hart, I release authority, Janet Hart. There, I see a book of remembrance. The Lord, Janet Hart, please type "It's my time" 7 times. Janet Hart, Janet Hart. I want you to type "It's my time" 7 times. It's my time. I need you to type it 7 times. There are glorious things that you have been seeing in the lives of people around you. There are glorious things that you have been seeing in the lives of families and friends. And yet you have never started experiencing it in your own life. I have a good news for you. It is your time. In the name of Jesus, by the power that opened a book of remembrance for Mordecai, this book of remembrance is opened for you. It is opened for you. Janet Hart, I say it is opened for you. It is your time. Every beautiful things that you have been seeing in the lives of people around you. And you are not the type that envy people, but you think in your spirit, when will it be my own turn? I decree that embargo is lifted. It is your time and it is your turn. That book of remembrance is open for you. In Jesus' name we have prayed. Amen. I think that should be number 7. That should be number 7. And that's it for today. Every man and woman that is putting their mind to these prayers, that I just hope prophet can call my name. And I'm doing everything as directed by God. But there is a longing in your spirit that you want the Lord to do for you. It is settled. Whether I call out your name, whether I don't call out your name, I say it is settled. Shileola Akinmuko. Shileola Akinmuko. Shileola Akinmuko. Shileola Akinmuko. I decree in the mighty name of Jesus, let the rain of divine favor begin to rain upon your business. Kíní kan Akinmuko. Mo gbọ́ nǹkan kan pé I will visit you again. Shileola Akinmuko, ohun tí mo gbọ́ ni pé I will revisit you again. You have, mi ò dẹ̀ mọ̀ bóyá gbọ́ Yorùbá ṣá. Ẹ ti fìgbà kan rí ọwọ́ Ọlọ́run tó pọ̀. You have once experienced the hand of God. But the Spirit of God is asking me to minister to you that what you have seen is little compared to what is coming. Shileola Akinmuko. He said, I will visit you again. By his grace, with mighty power, he shall visit you again. Rain of favor, showers of favor that will make you to begin to encounter favor when others are complaining. Showers of favor over your business. Are you a trader? Shileola something Akinmuko. Ṣé máa ń ṣe business ni? Mo rí bí kí òjò kó máa rọ̀ sí bí warehouse.
Kójò yẹn máa rọ̀, kó rọ̀ gidi. Àwọn ibi tó kù dẹ̀rẹ̀ ó kọ̀ dá. Wọ́n wò pé, ah, ó ṣe jẹ́ bíbá yìí nìkan lòjò ń rọ̀ sí. In the spiritual realm, people are saying, why is it that this place is the only place experiencing rain, and others are expecting rain and they are not seeing rain? I decree in the name of Jesus, ẹni bá torí rẹ̀ jáde nítorí wọ́n rí i pé ó ń dáa fún ọdún tí wọ́n lọ, á pàdé ikú tiẹ̀ lọ́nà. Sílé ọlá something, sílé ọlá something. Ẹ jọ̀ọ́, ẹ dẹ̀ ṣe get body cream. Òjò, the rain of favour, ó fẹ́ rọ̀ sórí yín. The rain of favour is about to rain upon you, and you will be big, and then you become an employer. Please get a body cream and use that body cream to pray to God. Use that body cream to pray to God for 7 days. And then get a body cream, ma. Kẹ́kọ̀ọ́ fi bá Ọlọ́run rìnrìn àjò for 7 days. Pick any 7 days of your choice, but let it be in this month of divine provision. 7 days of your choice. Ẹ wọnú májẹ̀mú Genesis chapter 1 from verse 1 to the end. Genesis chapter 1 from verses 1 to the end. That is what you'll be reading on that body cream for 7 days. You will tell God, ọlá tó yẹ kó hàn lára mi tí ò tí ì farahàn, jẹ́ kó bẹ̀rẹ̀ sí farahàn Olúwa. Visit me again in a mighty way that will surprise my mockers. Visit me. God bless you, ma. Visit me again in a mighty way that will surprise my mockers, that will silence my mockers. Revisit me again. Ohun tẹ́ ẹ̀dẹ̀ máa gbà nìyẹn for 7 days. Are you getting me? But this is the assignment. Every day tẹ́ bá ti gbàdúrà yẹn, ẹ kọ̀ọ̀rọ̀ bá mi ṣí cream yẹn sílẹ̀ níbi tẹ́ ẹ bá sùn sí. You just open that cream. Ẹ má gbé síta o, òjò máa rọ̀ o. Yes, I remember I told you I saw rain falling. So ní àárín 7 days tẹ́ bá gbé síta, òjò máa rọ̀ sí o. But ibi tẹ́ ẹ bá sùn sí, where you sleep, like around your head, just open that body cream after the prayer. Let it be open and leave it there every night for 7 days. The power of God shall visit you. Ah, àwọn èèyàn máa wọ́ in the circle of your friends, they will begin to envy you. Á dàbí pé ẹ̀yin lẹ mọ̀ ọ́n ṣe ẹ̀yin nìkan. After the seventh day prayer, be using that cream. Don't share with nobody. You will come here on this platform and you will glorify the name of the Lord. Because I wanted to bring the program to a close and I saw your name jumped at me. You will begin to live in abundant mercy. I pray for every man and every woman that has taken out their time to fellowship with us, to pray with us today. I decree in the mighty name of Jesus. As you are going after this program, ẹ lọ ra àánú gbà, ẹ lọ róore Olúwa gbà. Go and encounter mercy. Go and encounter favor in the mighty name of Jesus. Maybe this is your first time watching this live broadcast. This program, Voice of Authority, comes up every Monday at 12 noon Eastern Time. So I don't know your time zone over there, but we started like 1 hour 38 minutes ago because it is 1:38 p.m. now here. We started 1 hour 38 minutes ago. So that is for you to know what time we start this program every Monday, 12 noon Eastern Time. And this is our month of divine provision. So I am inviting you and encouraging you to join us every Monday. And if you are a member of Celestial Church of Christ, we have a special program for Celestial members every Thursday. Every Thursday, same time. You will enjoy it. Very educative. God bless you in the mighty name of Jesus. I release everyone that has tarried, that has waited till this time. I release you in the name of God, the Father, the Son, and the Holy Spirit. Wherever you go, as from this moment, go and encounter great mercy. Go and encounter great, great favor. Oore ọ̀fẹ́ tó ṣiṣẹ́ fún èèyàn kan rí nídìílé tá a ti bí ọ, kó bẹ̀ sí ṣiṣẹ́ fún ọ báyìí. A ṣí ilẹ̀kùn májẹ̀mú oore ọ̀fẹ́ tuntun sílẹ̀ fún ọ. In the mighty name of Jesus. Akinyemi Ọlárẹ̀wájú, you are lifted. In the mighty name of Jesus. Oore ọ̀fẹ́ májẹ̀mú tí ò ṣiṣẹ́ fún èèyàn kan rí ní ìdílé tá a ti bí ọ. Mo fi àṣẹ wòlíì, mo fi pè é sọ̀kalẹ̀ lórúkọ Jésù. Oore ọ̀fẹ́ májẹ̀mú yẹn kó ṣiṣẹ́ fún ọ báyìí. In the mighty name of Jesus.
Kí n tó round off program yìí, ẹ jọ̀ọ́, gbogbo ẹni tó sì níyà, remember your mother tomorrow when we are having that fasting and prayer. Gbogbo ẹni tó níyà ńlẹ̀, pàápàá tó jẹ́ arúgbó, if you have an aged mother, if you have an aged mother, please take time out tomorrow in our fasting and prayer tomorrow to remember your mother. Mo rí ìran pé ìyá èèyàn kan kọjá lọ. Tó o bá lè gbàdúrà dáadáa, admin, please remind me tomorrow ká túbọ̀ gbàdúrà kí májẹ̀mú yẹn kó lè ré kọjá. You will not weep over your mothers. Ah, ikú kíkánjú kò ní pa ìyá rẹ̀. She has suffered and labored over you, and your time of newness, new covenant is coming up, and she will be alive to witness it. Ah, in the name of Jesus. Gbogbo ẹ̀yin abiyamọ tẹ́ wà ń bí. Ah, oh, mo dẹ̀ fẹ́ parí program. I am praying for every mothers. Lórúkọ Jésù, ẹ ò ní kánjú kú. I pray for every mothers here. Ẹ ò ní kánjú kú. Ah, I am praying for every mothers here. Ẹ ò ní kánjú kú. In the name of Jesus. Please, I want everyone that has mother, pàápàá ìwọ tí màmá rẹ wà lọ́nà jíjìn. Ẹ rí pé, you see, I am giving you details now. You are not living with your mom. As a matter of fact, your mom is far away, like in another country. I want you to remember your prayer, your mommy in prayers tomorrow. You will not call me and say, "Prophet Sola, that thing you said has happened." It will not be your portion in the mighty name of Jesus. Ṣùgbọ́n májẹ̀mú yẹn ń fẹ́, ó ń fẹ́ báyìí. Ah ah, Olúwafẹ́mi Odubowale, ìwọ ti wà blessed already. Májẹ̀mú yẹn ń fẹ́ báyìí. Ṣùgbọ́n a máa bẹ Ọlọ́run, ó dẹ̀ máa ré ìdànù. Wọn ò ní pè ọ́ ní ìpè wá lọ sìn ìyá rẹ̀. Wọn ò ní pè èmi náà ní ìpè wá lọ sìn ìyá rẹ̀. In the mighty name of Jesus. Please, if you have a mother, if you still have mother, and your mother is over 60, tomorrow is our covenant day of fasting and prayer. Mo ń pariwo, remember your mother, your mom, my mom, remember your mom in prayers tomorrow. Wọn ò ní pè ọ́ ní pé òjijì o. And every mothers that are over 60 that are watching us here, ẹ ò ní kánjú fi ayé sílẹ̀. In the mighty name. Àbúrò mi ń jowú pé àmì ò dẹ̀ pé I'm just calling names as directed. Olúwafẹ́mi Odubowale First Mabe. I decree in the mighty name of Jesus. Ohun tó o ti ń fi gàrà ṣe tẹ́lẹ̀, ó yá kó dìrọ̀rùn fún ọ. Lórúkọ Jésù, ọwọ́ ìrọ̀rùn tí mú kí ìgbédìde ó yá. That's the prayer point, please, brother. Ọwọ́ ìrọ̀rùn tó máa wá mú kí ìgbédìde kó yá kankan, ó yá kó fààyè rẹ̀ dìde. Lórúkọ Jésù, kó fààyè rẹ̀ gùnkè. Ah, lórúkọ Jésù, kó fààyè rẹ̀ gùnkè. Mo gbàdúrà, àkàsọ̀ tó o nílò láti gòkè ọlá, the ladder that you need to climb to the height of greatness, lórúkọ Jésù, tó ṣeé ṣe kó má sí nírìn àjò yẹn lọ́wọ́, between now and the next 7 days, á pèsè àkàbà yẹn sílẹ̀. And as that ladder is being provided there, you are strengthened to climb to the top. You will not rise and fall. It shall be well with you. In Jesus' name we have prayed. Amen. Please, please, everyone, don't forget, tomorrow is our covenant day of fasting and prayers. Covenant day of fasting and prayers. And we are starting the prayer, 1 hour solid prayer at 6 p.m. Eastern time tomorrow. And that is 11 p.m. Nigerian time. It is a deliverance session tomorrow. Serious deliverance session. What do you need? You need a stone, akọ òkúta, and your personal picture. And then you'll be praying with Psalm 109 from 6 a.m. Oh my G, you will wake up, set your alarm to 6 a.m. tomorrow. You will wake up at 6 a.m. You will pray on that picture. You will pray at 9 a.m. You will pray at 3 p.m. And then you will now pray at 6 p.m. when we begin the program and pray together. If you are in UK or Nigeria, our 6 p.m. is not your own 6 p.m. At 6 p.m. over there, you can break your fast, but eat plenty of fruit and water. Don't eat pepper or salt. Don't eat solid food. Just plenty of fruit and water. Hold on till 11 p.m. when we shall join together, come together and pray. After the general prayer for 1 hour, then you can then go ahead and eat whatever you want to eat. Tomorrow, 6 p.m. Eastern Time, Covenant day of fasting and prayers for great deliverance. For great deliverance. And this is the anchor prayer point. Gbogbo alágbára tó ń lo ohun àjèjì láti fi di ayé mi. Are you getting it now? Every power of negative utterances over my life, let them be wounded. Gbogbo ibi tí wọ́n ti ń lo ohun àjèjì lórí orí mi, lórí picture mi, lórí orúkọ mi láti dá mi dúró sójú kan. Gbogbo ẹni tó ń lo ohun àjèjì gẹ́gẹ́ bí ẹrù lórí ayé mi kí n má lè ga. That's why I told you, you put that stone on that picture when you are praying. Everyone that is using negative utterances as a load over my life to prevent my rising, let them be wounded. Olúwa ṣá wọn lọ́gbẹ́ kíákíá, ọgbẹ́ tí ò ní jiná. Mọ́mí rẹ̀ mí ùkù, I pray for you, ma. Ilẹ̀ àánú tuntun kó mọ́ fún yín o. Mọ́mí rẹ̀ mí ùkù, ilẹ̀ àánú tuntun kó mọ́ fún iṣẹ́ yín o. Ilẹ̀ àánú tuntun kó mọ́ fáwọn ọmọ yín o. In the mighty name of Jesus, I pray for all your children. Májẹ̀mú amúnigájú àwọn tó ṣíwájú lọ kó bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ nínú ayé wọn. The covenant of unstoppable rising that will make them to be greater than their parents. The Bible says Abraham was great. Isaac was very great. And Jacob was exceedingly great. I am praying for your children, man. Mommy Remi Uku, this covenant will work for your children. Ah, ibi gíga kan wà l'Amẹ́ríkà. Ibi gíga kan wà l'Amẹ́ríkà táwọn dúdú kì í sábà láǹfààní láti sọ̀rọ̀ níbẹ̀ àfi tórí ọ̀fẹ́ bá gbé wọn débẹ̀. Yàrá àṣẹ kan wà lórílẹ̀‐èdè yìí tẹ́ni tó ti Áfíríkà jáde tó tiẹ̀ tí lórí ọ̀fẹ́ láti jókòó sí. Mo ń lo agbára àṣẹ wòlíì wákàtí yìí. Àwọn ọmọ rẹ, ó yá fi wọ́n sórí àga yẹn. Àwọn ọmọ rẹ, ó yá kàn wọ yàrá yẹn pàṣẹ. Gbogbo ẹni tó gbàgbọ́, your children shall enter the room of authority to decree and to rejoice in the mighty name of Jesus. So shall it be. In Jesus' name we have prayed. Amen. Till I come your way again tomorrow. Don't forget to fast. Bye bye.